Sì fẹ́ gbélé ọkọ o. Jọ̀wọ́ ṣe jẹ́jẹ́ o. Sùúrù ńlá ló yẹ kó ní o. Gẹ́gẹ́ bí aya rere. Torí bẹ́ni ti rí ọ̀la orí bẹ́ẹ̀. Ló mú babaláwo dífá ọ̀rọ̀ run. Ìdà tó bá bá kọjá o. Yóò máa sùn ta o. Ọ̀rọ̀ a máa jẹgba o. Ṣẹ̀mí ń bí ẹ, ṣóun lóògùn ọ̀rẹ́. Ohun tí ó dá ẹ lójú, jàre má máa fi hùwà o. Torí bóbìnrin bá jowú títí títí o, bí ó bá para rẹ̀, á máa pọkọ o. Àìní sùúrù ẹni, àsàrè ẹni dẹ̀bi o. Owó àjẹjù a máa pàfẹ́ lẹ́kún. Bífẹ́ bá tiẹ̀ máa bínú, kò yẹ kó bínú tán o. Sùúrù tó péye ṣóun ló yẹ kó
Ṣẹ́rí, bí mo ṣe wà yìí, kò sí nǹkan tí mi ò lè fún ọkùnrin. Àmọ́ mi ò kí ń báyàn pín ẹyin jẹ o. Tí n bá ń fẹ́ ọkùnrin, tí n bá wá rí pẹ̀lú obìnrin mi ń ta, ah! Ó ti jẹ́ tán. I swear, ó ti jẹ́ tán.
Anyways, èmi fi pé ọkùnrin tó bá ń bá deal ló matter o. Because o ò lè máa fẹ́ fine boy kan kó wá sọ pé ò ní pín jẹ o.
Exactly, because nǹkan tó da ò sí fẹ́yàn kan, baby.
More reason tí mi ṣe like àwọn flashy guys yẹn. Ah, èmi ò lè wá lápá tension o.
Anyways, ìta ṣe ti tó àfẹ́ máa lọ lé wa.
Yeah, that's right.
Ah no, mo believe pẹ̀lẹ́ máa bá mi ṣeré jù lọ.
A ṣe sùn mọ́jú.
Exactly, bóyá ká sùn, bóyá ká lọ sùn sórí bẹ́ẹ̀.
Let's go. Jọ. Èyí tẹ́ ṣe náà, èyí tẹ́ ṣe tó lóòótọ́.
A ní láti máa take it easy o. Ó ṣe gbogbo ọkùnrin ló like obìnrin oníwàhálà o.
Kò tiẹ̀ sọ́kùnrin tó fẹ́ fẹ́ pa mí kú obìnrin.
Exactly. Ah, but still náà, kò yẹ kóbìnrin tún tutù jù.
Alamu! Alamu! Alamu!
Ẹ má bínú, àǹtí, nephew mi kan ní wọ́n ló pè wọ́n ní import.
Ẹni sọ̀rọ̀ ṣé mo bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ lọ sí gate àwọn ọmọ fẹ́ jáde.
All right now, babe.
Bye. Okay.
Take care. Kò dẹ̀ ní sùúrù o.
Ọ̀rọ̀ yẹn.
Ẹ dá àwọn kọkọ
Ẹ ṣé. Ó wò dé kí ọ̀rẹ́ mi kọjá náà.
Ṣé mi dára nílé mi ni? This guy is stupid.
Kí ni orí ọ̀? Lóde wá lẹnúlẹ̀ ló ń wò ó dẹ pẹ́ ń dé. Dídìrín. Òpònú.
Ò àǹtí tí ẹ ó stupid fún tó sọ.
Bọ́rọ̀ ṣe ní mo ṣe sọ fún yín o. Àdúrà lẹkọ̀ọ́ máa bá mi gbà pé kọ́lọ́run bá mi yí padà.
Ọlọ́run á gbàdúrà wa, torí tá a bá perí ajá, wọ́n á perí kòkó tá a fi ṣe o. Gbogbo abiyamọ náà ló dẹ̀ ń gbàdúrà kún bímọ rẹ̀ tó máa ṣọ́ wá ló kọ rẹ̀.
Èmi náà mọ̀ wípé orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ. Èmi náà mọ̀ pọ́lọ́run á bá mi change ẹ̀.
Ọlọ́run gbàdúrà wa, Ọlọ́run á gbàdúrà wa.
Ẹ̀yin ò tiẹ̀ tí ì lọ.
Gbogbo ẹnu ẹgbẹ́ nu ẹ̀yẹ sọ̀hún. What's wrong with you? Ṣé uncle rẹ ló ń béèrè pé ẹ̀yin ẹ̀ tí ẹ̀ tí ì lọ ni? Will you shut up? So o realize pé ẹni tó kù fún ẹ ní bàbá nìyẹn nísìnyí tí dáadé ẹ ti pass on.
Ta ni?
Tantala wà sí i. Come on, come on, behave yourself.
Wo ìyàwó mi, mọ́ dààmú ara ẹ̀, kò jẹ́ tuntun, kò sì máa ṣọ́. Ọ̀rọ̀ rẹ̀ jẹ mí lójú o, òun jẹ́ mi máa bá tèmi lọ filẹ̀ filẹ̀.
Ẹ má bínú sí i jàre.
Àmì ni mo ṣe kí mi bá lè yè, àmì ni mo ṣe kí n lè gòkè, àmì ni mo ṣe kápá ọ̀tá má ká mi, àmì ni mo ṣe kí n lè di ńlá, àmì ni mo ṣe kí n lè bá jọjọ, àmì ni mo ṣe kí n lè bá jọba, àmì ni mo ṣe sọ́wọ́ sùnmọ́ yọ. Sọ pé yes. Sọ pé no. Àmì ni mo ṣe kí n lè bá jọba. Àmì ni mo ṣe kí n lè bá jọba.
Ń get omi tútù. Ṣé
Wá, ṣé ká sọ pé bó ṣe gọ̀ tó nìyẹn? Orí mi lórí ìjókòó báyìí tí mo jókòó, ó dẹ̀ ń gbọ́n dust, ó ń gbọ̀n sí mi lára, ṣojú ń dùn ẹ́ ni.
actually kò sí dust mi, mo ti gbọ̀n láàárọ̀, mo kàn fẹ́.
Gbẹ́nu sọ̀hún jọ, àmọ́ ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀. Ó bàjẹ́ gan ṣá, ó tún dúró ń wò mí. Tó kúrò wájú mi jọ, idiot, wo bó ṣe rí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe wà Desire?
Gbénga, ò ń béèrè lọ́wọ́ mi pé kí ló ṣe èmi àti Desire. Jọ sọ fún mi, ṣé èmi àti Desire àjọ wà ní the same set? Èmi àti ẹjọ́ wà ní the same level? Tó ń béèrè lọ́wọ́ mi pé kí ló ṣe èmi àti ẹ̀, kémi àti ẹ̀ wá máa dúró kájọ máa rojọ́ wájú ẹ̀, àbí?
Obìnrin ni ẹ ò sì fẹ́ gbélé ọkọ o. Jọ̀wọ́ ṣe jẹ́jẹ́ o. Sùúrù ńlá ló yẹ kó ní o. Gẹ́gẹ́ bí aya rere. Torí bẹ́ni ti rí ọ̀la orí bẹ́ẹ̀. Ló mú babaláwo dífá ọ̀rọ̀ run. Ìdà tó bá bá kọjá o. Yóò máa sùn ta o.
Jọlá, má farabalẹ̀ náà, máa ní sùúrù. Mi lẹ́ẹ̀kan tó ń ṣe yìí o. Ọmọ tó ń bájà tó ń bá compete sí yìí, ọmọ yẹn ò bá compete. Ẹ tiẹ̀ sí same category. Ọmọ yẹn sì yìí kò gbé pẹ̀lú mi. Ó kàn máa wá, á bá mi clean ilé, á dáná, á dẹ̀ lọ́ntì ẹ̀. Òde sì òun bàjá, òun bá ṣiṣẹ́ kí ní kò ó ní ìdẹ̀ náà, ó ní ìdẹ̀.
Gbénga, kí ló ṣẹlẹ̀ gangan?
Obìnrin ni ẹ ò sì fẹ́ gbélé ọkọ o.
Náà sọ fún mi kí ló ṣẹlẹ̀. Mo ní mo ti sọ fún ẹ pé mi ò fẹ́ fẹ́ ọmọ olórí burúkú, ọmọ olóṣì yẹn, ọmọ àtọkùn wà balẹ̀jẹ̀ yẹn nínú ilé ìmọ̀ ẹ.
Jọ̀wọ́ ṣe jẹ́jẹ́ o. Sùúrù ńlá ló yẹ kó ní o. Gẹ́gẹ́ bí aya rere.
Ọkùnrin ò lè bá ẹ ṣiṣẹ́ ni?
Torí bẹ́ni ti rí ọ̀la orí bẹ́ẹ̀.
Ṣọ́kùnrin ò lè bá ẹ ṣiṣẹ́ ni?
Babaláwo dífá ọ̀rọ̀ run.
Alágbèrè oníṣekúṣe, ṣọ́kùnrin ò lè bá ẹ ṣiṣẹ́ ni?
Ìdà tó bá bá kọjá o.
Àgbàyà.
Yóò máa sùn ta o.
Iná kí ló insinuate? Pé mò ń fẹ́ ọmọ yẹn?
Bẹ́ẹ̀ni.
Báwo ni mo ṣe máa fi wọ́n tó dáa báyìí tó lẹ́fíìtì wájú àtẹ̀yìn tí màá fi ẹlẹ̀ tí màá lọ fẹ́ kíní kan gbọ́rọ̀ gidi yẹn tí ò ní kankan wájú tí ò ní lẹ́yìn, kí ló fi ṣe? Listen, get it right o. Wọ́n máa sọ pé ẹnikẹ́ni tí ò bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́nì kejì ẹ. Ọmọ yẹn need help ni mo dey assist ẹ, and that's all.
Oh, I see. Òun lẹ́nu kejì ẹ, àbí? Ok, kò sí wàhálà. Wo, àsìkò ti tó tó máa mú kan láàrin èmi àti ọmọ tó wà nílé yẹn. That is it.
Anjola, Anjola.
Dá kéèyàn wá sílé ayé kó má nípa o.
Téèyàn bá wá sílé ayé tí ò nípa, ó máa padà dípa lára ni. Nǹkan ẹyọ kan tí mo kàn mọ̀ ni pé èmi náà ṣì máa jẹ́yàn láyé mi, tí mo máa wà òkè, tí mo máa gba àwọn èèyàn síṣẹ́. Mi ò lè treat èèyàn báyìí. Tèmi náà máa jẹ́ èèyàn, mi lè treat èèyàn báyìí. Báwo lèèyàn ṣe máa treat fellow human being báyìí? Èmi náà máa wà òkè, Ọlọ́run ò lè gbàgbé mi, èmi náà máa wà òkè. Ah, àǹtí, ẹ káàbọ̀.
Are you okay?
Àmọ́ wà òkè.
No. Desire, kí ló ṣe ẹ́?
Kò sí nǹkan kan.
Oh.
Mo
Nínú ilé ni mo wà tí mò ń gbáriwo fẹ́ǹsì ẹ̀gbọ́n mi. Ṣé kìí ṣe wà tiẹ̀?
Ah, rárá, rárá o, àwọn wọ́n sì wọ́n jáde ní kò sí.
Are you sure? So tán fún mi o.
Ìgbà tí
It's okay. Mo mọ̀ pé òun náà ló máa jẹ́. Ó tún ti ń gbó bí ajá dìgbòlúgẹ́, àbí? It's okay. Jẹ́ kí n sọ fún ẹ. You're not a slave. O kì í ṣe ẹrú o. Kò mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí fúngbà díẹ̀ ni. Yeah, it's okay.
Ṣé ẹ ṣe?
Ṣé o ní sùn?
No.
It's fine, girl. You know I love you now.
I know.
Yeah, that's the smile I want to see. Mo fẹ́ jẹ noodles.
Okay, ṣé kí n dín ní àbí kí n boil ẹ̀?
Boil it. Okay. Kó dẹ̀ sí fún ẹ náà ṣe ti gbọ́. Smile o.
Ẹ ṣé.
I'll be watching o.
Okay, thank you.
Yorùbá ní yínníyínní kẹ́ni lè ṣe mí. Torí ẹ̀ ni mo fi fẹ́ dúpẹ́ lọ́wọ́ Mr. Gbenga. Mr. Gbenga, thank you very much. Ṣé mo pé at some point I was thinking we are not going to get this contract. Ẹ̀rù bà mí, àyà mi já. Mo wò pé ṣá máa wá lose contract yìí ni. But you proved me wrong.
You see, madam?
I am just so happy. Inú mi dùn. Thank you so much, Mr. Gbenga. I'm so grateful.
Madam, Ọlọ́run ló ṣe. You see, at a point, bí mo ṣe rí bí ẹ ṣe ń ṣe bí ẹ fẹ́ give up àbí nǹkan kan, I was just being optimistic about the whole thing, and I felt, okay, fine. At this point, we cannot afford to give up. And here we are today.
Ẹ bọ̀ ká má parọ́, Mr. Gbenga. Ẹ ní láti kọ́ mi ní magic hand tẹ́ máa ń lò yẹn o. Tó fi jẹ́ pé gbogbo ohun tí elégèdè yìí bá ti fọwọ́ bàbá ẹ̀, dídùn ló máa ń dún. Àbí?
Ẹ má jẹ́ nǹkan kì í ṣe ẹ̀yin nìkan. Ẹ wọ, ẹ máa kó èmi náà àlọ́kọ́ sí. Bóyá gbogbo wa, mi ò mọ ọmọ yẹn ní ìwé máa kọ́ mi. Torí point mi gan rí pé ìtẹ̀síwájú ilé iṣẹ́ yìí, ọwọ́ Mr. Gbenga ló wà.
No, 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 no. Say, Sherry, mi ní fẹ́ gba glory Ọlọ́run mọ́ra àti tèmi. Actually, gbogbo wa la jọ ń ṣiṣẹ́ because of teamwork ni. You see, little little effort from here, from there and all that ló jẹ́ kí company dúró. And ẹni tí ẹ ká tún máa dúpẹ́ lọ́lẹ̀ lẹ́yìn Ọlọ́run ni ọ̀gá wa tí wọ́n fún wa ní opportunity. Thank you, ma, for believing in us.
Ma.
Thank you very much. Welcome.
Ẹ̀sìn wáyé reason tí mo fi close mọ́ wọn báyìí. Torí pé kí ni téèyàn bá rí ọlọ́gbọ́n, kéèyàn bá ṣọ̀rẹ́ òun ló dáa.
Exactly.
Yeah, that's true. Yeah, I just want to say a very thank you to every one of you.
Ah, thank you, ma.
Yeah, you can. Torí wípé igi kan kò lè dàgbò ṣe. So you all can go back to your office. You know, Mr. Gbenga, yín lè dúró tí you need to talk. Mr. Gbenga, ṣé mo ń pé ẹ̀yin náà ni adviser mi? Ẹ̀yin dẹ̀ ni mo máa ń sọ everything fún. So, ó ní àwọn kankan tí mo fẹ́ sọ. Mo dẹ̀ fẹ́ kẹ́ gbà mí ní ìmọ̀ràn lórí ẹ̀.
Alamu,
Ah, Deborah, ọmọ sí ń dùn. Àwọn kú ojoojúmọ́ mi. Ọpẹ́lọpẹ́ ti ẹnu ilé yìí, ìbá mọ̀mọ́ jẹun rárá, ebi ọba pa mí kú. Àti pé dúnà, kò wá ní tójú rẹ̀.
Ah, mo dúpẹ́ ò jà mi.
Ojú ọsọ gbọ́ létí ni àbọ̀ gbọ́ ń bùlò.
Tó mọ̀ gba etí mi.
Ọgbọ́ létí. Bá a ṣe tó ẹ. Wá. Dákun, jẹ́ ń bọ́ ọ sìn.
Sí. Sí.
Sórí tí máa bọ́ ọ sí, ọwọ́ tó fi gbọ́ létí kó tó fi ṣe nǹkan rẹ̀ mọ́ láyé yóò jẹrà
Mi yẹ, mi yẹ, mi yẹ, mi yẹ, mi yẹ, mi yẹ, mi yẹ. Máa máa.
So lẹ́nu kò gbé oúnjẹ wá fún ẹranko tó dúró yìí. Lẹ́yìn méjèèjì tuntun dúró tẹ́ tuntun ń ro ẹjọ́ mi, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ń ro ẹjọ́ mi, àbí? Ẹ wo, ẹ jẹ́ kí n sọ kíní kan fẹ́yìn méjèèjì tẹ́ dúró yìí. Ṣẹ́rí lè ilé wa ni. Ẹ̀yin méjèèjì ẹ lè lé mi kúrò nílé. Bàbá ńlá kú bàbá yín ò lè lé mi kúrò nílé. Ẹ̀yin gangan gan lẹ máa kúrò nílé fún mi. Sórí wọ eléyìí tí mo ṣe fún ẹ̀yin kékeré ni. Sórí ìgbà tí bá ṣe tán pẹ̀lú ẹnu lé, ojú ẹ̀ méjèèjì máa yọ lé mi lọ́wọ́. Ó rí wọn, àwọn ẹranko lásán lásán méjì, eléyìí dẹ́kùdẹ́kù àfi bí ẹrù olè. Ìwọ tí bá ṣe tán pẹ̀lú ẹ̀ méjèèjì nílé, ẹ máa gbà.
Wo ìwọ náà lè máa sọ̀rọ̀ sí o. Jẹ́ wá tí èmi àti ilẹ̀ ń gbòòrò ìnà tí ń bàjẹ́ bí ká ìṣòfò ni. Sẹ́yìn kúkúrú máa wọ ṣòkòtò rẹ́ẹ̀dì, olòṣì wọ́n rí bíi pláyà.
Ọ̀rọ̀ ta sọ kún yàrá. Sorry. Ah, sorry, jẹ́ gbọ́kọ̀ yìí.
Baby, I'm sọ̀rọ̀ lọ́wọ́ náà.
Ọ̀gá mi ló pè mí iṣẹ́. Ah, Jesus. Hello, ma. Yes, ma. Mo wà nílé mà, mi jáde. Okay. Oh, all right, ma. Ní ilé ọ̀dọ̀ yín. Okay. Máa jọ yín bẹ́ẹ̀ láìpẹ́ ma. Máa bá yín sìn. Okay, ma.
Baby, jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀gá mi lọ́fíìsì ló pè mí sìn. Wọ́n ní àwọn fẹ́ rí mi fún nǹkan kan, pé kí n bá wọn lé sìn. Bọ́ mi ní pẹ́. Let's say 30, 40 minutes I can today.
Gbénga, ọ̀rọ̀ ẹ ò yé mi rárá. Èmi àti àjọ wà ń bí báyìí. Òun sọ fún mi pé ọ̀gá ẹ̀ pè ẹ́ pé kó wá bá òun nílé. Ó dẹ̀ fẹ́ fi mí sílẹ̀ síbí báyìí lọ bá ọ̀gá ẹ̀. Ó dẹ̀ rò pé possible, àbí? Dúró ná, ṣẹ́yìn ò mọ weekend ni?
Sórí ìgbára làbúrà, ẹnìkan kì í bú Ṣàngó lẹ́rùn. Time tí mo ní láti sáré kiri náà lélẹ̀. Àwọn gbogbo nǹkan tí mò ń ṣe náà torí ẹni mo ṣe ń ṣe. Tí màá ṣe ń sìn ìgbà mo fẹ́ máa ṣe. Tí màá ti fẹ́ délé ń sìn tó ti dìyàwó mi, kò ní sáǹfààní àti máa ní pé àmọ́ dé lọ́bì kan àbí nǹkan kan mọ́. But for now, let me do it. O ṣáà mọ position mi níbi iṣẹ́.
Kò possible because mi ò mọ̀ kọ́ tí ọ̀gá ẹ̀ ní kó wá rí òun fún nílé. Lẹ́nu weekend tí mo ti ẹ̀ believe pé kémi àti ẹ̀ kájọ wà papọ̀, kájọ fi ara yíra, wọ́n sọ fún mi pé o fẹ́ fi mí lẹ̀ lọ bá ọ̀gá ẹ̀ nílé.
No, má sọ̀rọ̀. Tí n change Mi ìfẹ́ lẹ̀ yóò sá lọ lórí ọ̀nà.
O fẹ́ fi mí lẹ̀ máa Hello, hello, olówó gbogbo ṣílẹ̀kùn fọ́lẹ̀. Wọ́n ò ní ní sùúrù, ò ní láti mẹ́ni tó ń sọ̀rọ̀. Bọ́n mo fẹ́ kó mọ̀ wípé o ò lè bá mi fẹ́ Gbénga o. Bí wọn kì í bẹ́ẹ̀ mi fẹ́ ọkọ o, wọ́n ń bá mi fẹ́ ọkọ. And then gan mo láyọ̀ láti sọ fún ẹ wípé sórí Gbénga tó ń wò yẹn, Gbénga ti níyàwó ńlé, ó dẹ̀ ti bímọ, so o ò lè bá mi fẹ́ ọ̀gá àgbàyà. Olówó ọgbọ́n ti ṣílẹ̀kùn fọ́lẹ̀, aṣẹ́wó, oníṣekúṣe, àgbàyà.
Yeah, in my house ló ti ń sọ àwọn ọ̀rọ̀ ńláńlá, àwọn ọ̀rọ̀ àlùfàǹṣà yìí jáde. Ta ló ń ṣépè fún náà?
Mọ́mì, ṣe bọ́ọ̀gá Gbénga ni.
Ọ̀gá Gbénga, ẹ gbà mí. Ọ̀gá Gbénga, kí ló dà yín pọ̀?
Mọ́mì, ẹ níbi ni pé ọ̀gá Gbénga fẹ́ máa bá mi fẹ́ ọkọ.
Ẹ sọ̀rọ̀, shut up! Just shut up! Ah, ẹlẹ́dàá mi, where did I go wrong ibi tí mo ti ń tọ́mọ yìí? Ẹ́ ọ̀gá Gbénga ni wọ́n ń ṣépè fún bẹ́ẹ̀ yẹn. Àwọn tí lọ́mọlọ́mọ ń ṣiṣẹ́.
Ẹ máa wo mọ́mì, ẹ wo mọ́mì, tó bá gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀, á wáṣẹ́ lọ síbòmíì. Ṣé dandan ni kó ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ ni?
Ìyẹn ìwọ náà, èmi mọ̀ pé wọ́n ti dá company kalẹ̀ tó fẹ́ employ ẹ̀ sí. Ìpọ́nrí máa pọ̀ pé ewu ló ṣí company tó fẹ́ fi ọmọ lọ́mọ sí. Ah! Wo, jẹ́ n sọ fún ẹ, ó máa padà lose ẹ ni, ó máa dá wà gbẹ̀yìn ni. Nǹkan kí nǹkan tó bá ti fi ọwọ́ ara ẹ̀ fà ẹ́, nǹkan kí nǹkan tó bá ti dálẹ̀ fún ẹ, wàá forí ko. Má rò bóyá ìyá kankan wà tó máa sáré kiri fún ẹ o. Anything tó bá ti fọwọ́ ara ẹ̀ fà, ó máa face ẹ ni. As you lay your bed, so you lie on it. Nonsense.
Ètò kan mi, mo ti pè náà nìyẹn. Ah.
First victim, Anjola.
Yeah. Oh, you can have a seat. Sure, okay. Mo fẹ́ ṣe àlàyé àwọn ọ̀rọ̀ kan fún ẹ. Bí mo dẹ̀ ṣe ń sọ, mo fẹ́ kó bá mi máa fi ẹ̀mí gbé. Do you understand? Kí ni nǹkan tó lè fà á tí fiancé èèyàn tó máa ní access sí fóònù ọkọ ẹ̀? Débi wípé á wá pe àwọn tó ń fún ọkọ ẹ̀ ní oúnjẹ, tá a máa sọ àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá, àwọn ọ̀rọ̀ tí kò jẹ́ kí ọmọlúàbí sọ, tí a máa wá sọ sí wọn. Kí ni nǹkan tó lérò kó fà á?
Àkọ́kọ́ náà, ṣe rí tí irú ẹ̀ bá ń ṣẹlẹ̀, kò sí nǹkan tó burú ń bẹ̀ tí olólùfẹ́ méjì bá ní password ara wọn, ṣùgbọ́n kéèyàn máa kàn abuse opportunity yẹn ni. Ṣé ọ̀rọ̀ tẹ́ sọ yìí máa ó pín sí ipa mẹ́ta. Alákọ̀ọ́kọ́ ni ti ìyàwó tí ó ń tú fóònù ọkọ ẹ̀ káàkiri.
Ṣé rí irú obìnrin bẹ́ẹ̀, ó ti fi hàn pé alára gbígbóná èèyàn ló máa jẹ́. Ó dẹ̀ fẹ́ gbàjẹ́ lẹ́nu ọkọ ẹ̀ ni. Because tí wọ́n bá kọ, bóyá kò gbẹ̀kọ́ tàbí kó jẹ́ pé wọn ò tiẹ̀ kọ́ rárá ni, ìyẹn tóbìnrin bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ ni ti ọkùnrin tí ìyàwó ẹ̀ ń mú fóònù ẹ̀ tó fẹ́ gbàjẹ́ lẹ́nu ẹ̀ tó ń pe àwọn tó ń fún níṣẹ́. Ó fi hàn pé irú ọkùnrin bẹ́ẹ̀ kò láṣẹ lórí ìyàwó ẹ̀ àbí àfẹ́sọ́nà tó fẹ́ fẹ́. Ó dẹ̀ kó ṣọ́ra gidi gan. The third one, òun ni ẹni tó bá irú alábàáṣiṣẹ́pọ̀ àbí irú ọ̀gá bẹ́ẹ̀ wí. Ṣé rí pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ ń gbòòrò tá à ń gbọ́ yìí, ó yẹ kí irú ọ̀gá bẹ́ẹ̀ kó yẹra fún irú mọ̀lẹ́bí bẹ́ẹ̀ ni. Torí obìnrin tára ẹ̀ ń gbóná, kò sí nǹkan tó lè ṣe o. Ó lè rán assassin láti parọ́ ọ̀gá bẹ́ẹ̀ dànù. Ó lè dá sísí lójú. Oríṣiríṣi ìwà burúkú oríṣiríṣi la ń lọ social media táwọn èèyàn ń wò káàkiri, kó lọ́ má jẹ́ ká kó o tiwa ni.
That's very good. Ibi tá à ń lọ gangan òun la dé yẹn. You can have this. Ẹ no, má ì tí ì ṣe. Mo máa ní láti gbé nǹkan kan fún ẹ. Mo dẹ̀ máa fẹ́ kó farabalẹ̀ kó bá mi lò dáadáa.
Hello, hello, olówó gbogbo sílẹ̀kùn fún lè. Wọ́n ò ní ní sùúrù, ò ní láti mẹ́ni tó sọ̀rọ̀. Bàbá fẹ́ kó mọ̀ wípé o ò lè bá mi fẹ́ Gbénga o. Bí wọn kì í gbé mi fẹ́ ọkọ o, wọ́n ń bá mi fẹ́ ọkọ.
Mo wà very sure pé o dá voice ìyàwó ẹ̀. Mi ò tiẹ̀ mọ̀ pé ìyàwó ẹ̀ ni. Òun ló jẹ́ kí n mọ̀ pé fiancé ẹ̀ òun ni òun. Ṣorí lẹ́tà tó wà lọ́wọ́ ẹ̀, sack letter ni.
Ah.
Yeah.
Ẹ wò má, ẹ má ṣe bẹ́ẹ̀.
See, I want you now to stand up and get out of my office.
Madam, ẹ wo, ayé ló ń ṣe, kò ṣọmọdé.
I don't care. Stand up and get out. See, wo, if there is any file tó jẹ mọ́ company mi tó wà ní ọwọ́ ẹ̀, please hand it over to Mr. Lanre. Do you get me? Stand up and get out. So you drop everything with Mr. Lanre. Is that clear? Get out! Ṣé fẹ́ kí n pọlọ́pàá mú ẹni? Irú rubbish wo nìyẹn? Tẹ́ni ò bá káyàwó ẹ lé kí wá ní business mi pẹ̀lú yẹn? Rubbish.
Bọ̀ ó ga gan. Tí wọ́n bá sọ wípé ọ̀gá máa padà sack Mr. Gbenga níbi iṣẹ́ yìí, pẹ̀lú gbogbo ìgbìyànjú àti effort wọn lórí pé kí company yẹn lè lọ sókè, máa jiyàn o.
In fact, ó sì ń yà mí lẹ́nu gan.
Bẹ́ẹ̀ ni, nǹkan tí àwọn obìnrin fi máa ń kó bá àwọn ọkùnrin nìyẹn o, nípa owú jíjẹ wa. Mo gbọ́ nígbà tí ọ̀gá ń sọ wípé ìyàwó Mr. Gbénga pe àwọn tó ń ṣépè fáwọn. Ìyàwó wọn rò wípé ọ̀gá ń fẹ́ Mr. Gbénga. Ó ń fẹ́ ọkùnrin. Yes now, mo mọ̀ pé nǹkan tọ́gà máa rò nìyẹn.
Ó ga o. Ẹ wo, ẹjọ́ tààrò náà ti tó.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ jẹ́ kí everybody wa ká lọ wá nǹkan jẹ ká dẹ̀ padà sẹ́nu iṣẹ́.
Rọra sọ̀rọ̀ lọ́rọ̀.
Angela, nǹkan tó ṣe ó kù díẹ̀ káàtó. Tá a bá ń bára wa rìn, ó yẹ ká máa bára wa sùn tọrọ. Nǹkan tó ṣe ò make sense rárá. Ó ṣe máa ṣe irú nǹkan báyẹn? Ó pe ọ́fíìsì ọkọ ẹ̀. What is your problem? Ibi tẹ́ni ẹlẹ́ni ti ń jẹ tó ti ń mówó wálé fún ìwọ ọgbọ́n tó jẹ́ ìyàwó ẹ̀. Ó dẹ̀ dínà ẹ̀, ó gbaṣẹ́ mọ́ lọ́wọ́. Ó kàn fi tiẹ̀, ó kàn fi kó bẹ́ẹ̀ ni ẹlẹ́ni. Tẹ́ntẹ́ ẹ̀ tí fẹ́ra sílẹ̀ tó ti ń ṣe báyìí, ṣé Uncle Gbénga, ṣé wọn ò nífẹ̀ẹ́ yàn lọ nífẹ̀ẹ́ ni?
The deed has been done already. Ṣé orúkọ tó tiẹ̀ ṣe kókó báyìí ni pé bẹ́ẹ̀ tiẹ̀ ṣe máa tẹ̀lé mi lọ ká lọ bẹ Gbénga jọ nítorí Ọlọ́run. Ẹ tẹ̀lé mi lọ bá mi báwọn tó kù sọ̀rọ̀ ká jọ lọ ká lọ bẹ̀ torí kò pí ìkọ́ mi mọ́ báyìí, kò bá mi sọ̀rọ̀ mọ́.
Mi sure pé mo lè lọ bẹ Uncle Gbénga o, mi sure, ṣùgbọ́n máa bẹ́ẹ̀ bá Kẹ́mi sọ̀rọ̀. Ó mọ̀ pé inú Kẹ́mi ń mú dáadáa. Kí wọ́n pé Kẹ́mi wà forward, ó dẹ̀ mọ̀ bó ṣe ń tojọ́ dáadáa. So kò ní mind láti lọ bẹ́ẹ̀ bá wọn. Wọ́n á jọ plan ẹ̀, gbogbo yín àtàwọn ọ̀rẹ́ wa tó kù, wọ́n á plan ẹ̀, wọ́n á lọ bẹ̀ wọ́n. Ṣùgbọ́n èmi Count me out. Bí tiẹ̀ mọ́ mo yẹn fẹ́ face wọn gan bá wọn sọ.
Ó dẹ̀ jọ́ náà.
Ọ̀rẹ́ mi, nǹkan tí mo máa ṣe fún ẹ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mo ti sọ yẹn, má bẹ́ẹ̀ bá Kẹ́mi sọ̀rọ̀. Bọ́ ń pé Kẹ́mi lọ yẹn, mi rò bí àfi tí n bá change mind mi, but for now, mi rò bí mo fẹ́ lọ.
Kò dábàá òun.
Kẹ́mi máa lọ, má worry, á settle ẹ̀ fún ẹ. Ògbà tó máa wùwà, ah God, how are we friends?
Ti gbọ́, ṣe bó ló lè tẹ̀lé yín lọ sí wàhálà.
Ẹ wo Uncle Gbénga, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú sí i. Ẹ wò kéde máa wò ó ti realize mistake ẹ o, ẹ jọ̀ọ́, please, just forgive her. Mummy gan ti bá wí, gbogbo wa ti bá wí, òun kò mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa. Ẹ jọ̀ọ́, please, please. She's sorry and she has already realized her mistakes, please. Hmm?
Oh, èmi lè bá wí. I see. Ṣorí téèyàn bá wà láyé yìí tó bá ń bá èèyàn rìn tí ò mọ̀ wá ẹni yẹn, tí ò trust ẹ̀, then kò worth ẹ̀. Wà tó ó kù díẹ̀ káàtó. I am totally and highly disappointed in you. Ìwọ ló jókòó yìí, ó disappoint ara ẹ̀ torí ibi tí mo gbé ẹ sí mi ò bá ẹ bẹ̀rẹ̀ rárá àti rárá ni. Ǹjẹ́ o tiẹ̀ mọ̀ nǹkan tí ọ̀gá mi pè mí tán bá mi sọ́jọ́ tó ń sọ yìí?
Ṣé o ò bínú pé mo disturb ẹ?
Ah, no, no, ma. Any day, anytime, you know, lẹ́ni mi, you can always call on me.
Okay, because ṣe pé weekend la wà. Ìwọ náà dẹ̀ lè ní one or two things tó fẹ́ ṣe.
Ọ̀tá ni.
Yeah, okay. Ó láwọn nǹkan kan tí mo ní láti explain fún ẹ. Mi ì dẹ̀ ní fẹ́ kó parọ́ fún mi. Because ìwọ náà lè ní plans tiẹ̀ tèmi ò mọ̀. You understand? Èmi lè máa rò nǹkan míì fún ẹ tó jẹ́ pé you have your other plan that you're planning to do. Okay, ó ṣàmọ̀ pé ọkọ mi ò sí ní Nàìjíríà. Italy lọkọ mi wà. So and mo ń plan láti lọ bá. Tí n bá dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, tí mi ò bá lò rárá ni màá lò tó 2 years. So mo wá ń rò ó, mo dẹ̀ ń plan wípé tí n bá ti travel lọ bá ọkọ mi bẹ́ẹ̀. So mo ń rò wípé kí n hand over company lé ẹ lọ́wọ́. So and I think I can trust you.
Ah, wow. Ṣé mọ̀ pé ńgbà tẹ wà round now, mo máa ń ṣiṣẹ́ mi bí iṣẹ́ ni. And I can always assure you that even tẹ́ bá sí around, nothing will change. In fact, I will make sure pé tẹ́yìn gan bá dé, inú yín á dùn, ẹ̀ dẹ̀ ní regret. Màá mójútó bíi pé mi náà ni mo ní.
So I can trust you.
By God's grace.
Thank you very much. Nísìnyí, a máa jọ wọlé lọ bá daddy. Because mo ti explain fún wọn pé ìwọ ni mo fẹ́ hand over completely tí n bá ti travel. So let's go inside.
All around.
Yes, all around. Let's go inside. Hello, Mr. Gbenga. Yes, èmi náà ni. See, as a matter of fact, ìyàwó ẹ̀ ti pè mí. Ó lè sunkún, ó bẹ̀bẹ̀. Kódà gan, ó send voice note sí orí WhatsApp mi. Àánú ẹ̀ ti ẹ̀ ṣe mí because ó jẹ́ kí n understand pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn owó ló fà á. Èmi náà bá wí o, mo jẹ́ kó understand wípé ilé ayé ti wà advanced ju gbogbo yẹn lọ now. Yes. Then ṣùgbọ́n obìnrin lèmi náà. So I could like understand how she is feeling. But mo ti advice ẹ̀. Mo dẹ̀ jẹ́ kó mọ̀ wípé kò sí bó ṣe fẹ́ love ọkọ ẹ tó, o ò gbọ́dọ̀ jẹ́ kí owú kó bá ibi tó ti ń jẹun jẹ́. Nítorí wípé ọ̀nà ọ̀fun, ọ̀nà ọ̀run ni. Bẹ́ẹ̀ ni. So mo lérò pé ọ̀rọ̀ náà la máa máa bá sọ. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó gbọ́.
Yeah. Well, anyways, Mr. Gbenga, you can resume back to your office.
Ah! Àǹtí Bùkọ́lá ló ń lè kọ́ mi báyìí. Ṣé kí n bóyá kí n gbé kí n sọ fún wọn pé Gbénga gbàgbé fóònù sílé, àbí? Ṣé kí n gbé àbí kí n má gbé? Ah, jẹ́ má gbé.
Ah, kí ló dé tí baby pick call yẹn náà?
Kí n gbé? Àbí màá kàn explain. Hello ma.
Hello Gbénga.
Ẹ Desire ló ń sọ̀rọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n gbàgbé fóònù wọn sílé. So mo wá ní pé bóyá kí n sọ fún yín pé kẹ́ gbé kẹ́ call the other.
Ẹ́ Desire, ó pick call ọkọ mi.
No, no, kì í ṣe mi ò gbé call yẹn, mo kàn pick ẹ ni.
Ó pick call ọkọ mi, jọ́ torí Ọlọ́run. Ọjọ́ wo nìyẹn bẹ̀rẹ̀? Ah, ikú. Kí ni ó sọ? Ikú pa ẹ́ lẹ́nu.
Nǹkan tó ẹ jẹ́ kí.
Jẹ́ kí n bá ẹ lé yẹn.
Ẹ mọ̀ pé ẹ jẹ́ kí farabalẹ̀ kí nǹkan tó ṣe. Hello? Hello? Ah, ikú pa mí lóòótọ́. Kí ni mo ṣe fúnra ni mo ní kí n ṣe? Ṣé kó dé wàá máa pè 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 kí ní kòkó má pick call mi torí Ọlọ́run? Ah!
Bọ́lá Desire.
Sir.
Yeah, hold on. Mo gbàgbé fóònù mi sílé, mo wá mú sìn. Ẹ rán mi létí. Tó bá ṣe díẹ̀, in case tí o bá rí call mi, pè mí. Mo fẹ́ send owó kan sí ẹ, bá mi get àwọn foodstuffs kan sílé. You understand? Màá send list wọn náà sí ẹ at the same time. Kí ló ṣe?
Mo ṣe mistake ní sà. Ìgbà tẹ̀sí lè fóònù yẹn ring, mo kàn dẹ̀ mi ò gbé o, mo kàn pick call mi.
Wọ́n ikú fi pa ẹ́ lẹ́yìn. Ikú ó fi pa ẹ́ lẹ́yìn.
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ Gbénga ti wọ́n bí ẹ̀ wájú ẹ̀. Èmi fi ọkọ sí tèmi. Ìwọ ní God láti pick call.
Mi ò pick call, mo gbé call yìí kan tí.
Bẹ́ẹ̀ tó ń jọ ìwọ mọ̀ra dáadáa, ọmọ àkọ́kọ́ wa balẹ̀ jẹ́ amọ́rú yín. Amọ́rú yín tó jẹ́ wípé ọpọlọ yóò kiri ibi tó tutù báyìí. Àfi kẹ́ ẹ bá síbẹ̀. Wọ́ Gbénga ilé ò lè bá mi fẹ́. Ọ kí ni èmi bí ẹ lè kí ni burúkú yìí? Eléyìí tó gbẹ wájú tó gbẹ lẹ́yìn. Ó fi kọ́ ẹ.
Sílé mo wá jáde, mo tẹ̀rọ tí mo padà wá mú lẹ́sìn ní.
Irọ́ ló ń pa, irọ́ ló ń pa, àgbẹ̀tọ̀ tiẹ̀, irọ́ ló ń pa, irọ́ ló ń pa àgbàyà, àgbàyà oníṣekúṣe, boyfriend tí ò ní choice, boyfriend tí ò ní taste, wo irú eléyìí sí ẹ, irú eléyìí sí ẹ, ò ní tìjú Gbénga, ò lójú ń tì, ò lójú ń tì, àgbàyà ni ẹ, àgbàyà, mo mọ̀ pé tí ń ṣèranù.
Tó bá ní mò ń fẹ́, mò ń fẹ́ náà nìyẹn. Bẹ́ẹ̀ sọ fún ẹ, yes, kò sí nǹkan kan. Wọ́n ní bí sẹ́yìn ilé mi wà. Wọ́n ní bí wọ́n ní wọ́n.
Obìnrin ni ẹ ò sì fẹ́ gbélé ọkọ o.
Ẹ̀yin láti báyàwó yín sọ̀rọ̀. Àbí kó ló má jẹ́ káyé láburú. Tó bá yẹ pé tó ṣe láyé ìzì ẹ̀ mọ́ lórí, tó bá yẹ pé ojú ló ti bà ń kọ́, tójú ọmọ ló mọ̀ bá ṣe fọ́ dànù nìyẹn. Ah, kò make sense now.
Nísòro, nísòro. Ẹ jẹ́ ká kọ́kọ́ lé akátá lọ náà, ká wá fi àbọ̀ fẹ́ dìé. Ẹ ká ṣáà máa gbé pé kò jù báyìí lọ. Please. Àbọ̀ bá lọ̀rọ̀ yẹn.
Ọkọ̀ ṣe sí i, máa pọ́ ọmọ lọ́mọ lójú. Ó ṣe dàbí ẹ.
Ẹ yẹ sá. Make sure pọ́n lọ àwọn oògùn wọn yẹn déédéé. Àǹtí, kẹ́ ẹ take care ara yín.
Pẹ̀lẹ́. Sorry. Ẹ sọ ọmọ lọ́mọ láti aláàbọ̀ ara pẹ̀lẹ́ jà.
Ah, aláyé. Ọlọ́run fún lálàáfíà o. Ọmọ àlògùn dédé o. Bá mi kí wọ́n lè.
Oh, come in, wọlé. Pẹ̀lẹ́. Sórí owó tí mo send sí ẹ?
Bẹ́ẹ̀ ni sà, but sà, owó yẹn ó pọ̀ jù. Mo wá wò pé kí ni.
Sórí kò pọ̀ jù. Kò sí tó pọ̀ jù fún ẹ láti tọ́jú ara ẹ. Nǹkan kan ni kò ṣe fún mi. Make sure pé o ń take care ara ẹ gan. Hmm? And that reminds me, mo fẹ́ bi ẹ́ léèrè ìbéèrè kan. Ṣó ní boyfriend?
Sà.
O ní boyfriend kankan rárá?
Ah, sà.
Okay. So, o tí mọ ọkùnrin?
Mi ò tí mọ ọkùnrin, àmọ́ ọkùnrin tí mọ̀ mí.
Bí ti báwo?
Yeah, nǹkan tí mo mean ni pé kì í ṣe pé àwọn ọkùnrin kì í approach me, but mi ò kì í give into it because màámi máa sọ pé tí èèyàn bá ti ready, èèyàn.
You gbọ́dọ̀ ready.
Something like that.
That's good. So, nǹkan tó ń sọ sí ni pé wọn ò tí ì já sandin yẹn.
Rárá.
Ẹlẹ́yà ẹ̀ ò tí ì rí tarí. Àwọn boys ò tí máa fi alápá tó kọ ẹ wò. You see, that's very good. Ah, ìyẹn tó ń fi mí lọ́kàn balẹ̀ sí. You see, mo ti fẹ́ sọ nǹkan fún ẹ látijọ́ yìí, but I think this is the right time. Ó máa wù mí kémi àti ẹ jọ wà. Á wù mí kémi àti ẹ, gbogbo brother sister tá à ń ṣe látijọ́ yẹn ká pàtì sẹ́gbẹ̀ẹ́ kan, ká jọ wà gangan, ṣó yẹ?
Wàhálà.
Yes, kí máa date ẹ, ká máa date ara wa, ká jọ máa fẹ́ra wa.
Ah.
Yes.
Èmi ni o. Èmi dé tí tí mo máa ń bá yín clean.
Mo mọ̀.
Ah.
Desire the good girl. Desire ọmọ tó mọ náà dá. Desire ọmọ tó mọ lé túnṣe. Desire tó níwà tó lẹ́wà. Desire tí ìfẹ́ ọkàn mi ń fà sí. Simple.
Sir?
Má Desire ọmọ tó ní làákàyè, tó ní beauty, tó tún ní ẹwà, tó tún ní ìwà pẹ̀lú ẹ̀, tí ò kì í ṣe pàmì òkú obìnrin. Yes, the same Desire girl, that same slim, fine, sexy, beautiful Desire.
Ah.
Aha. Èèyàn ni wọ́n náà. You deserve to be happy.
Ara ẹnu à ń pélé nítorí 7-5 kò gbé kọ o. Baba God, ṣebí wọn náà sáà rí òun rí ní ìsìn sórí pé ń jẹ̀bi tí n bá fi lè ṣe gate man tí mo fẹ́ ṣe, tí mò ń ṣe, tí n bá fi lè ṣe fún ọdún kan sí, tí nǹkan kan ọba ti yọ, à ń ṣoògùn owó, ń ṣoògùn owó kan ní sọ fún ọlẹ́ ní kí n já ọlẹ́ o. Ó sì gbọ́dọ̀ dá sí táwọn áńgẹ́lì bá fẹjọ́ mi sùn. Má dá sí táwọn áńgẹ́lì bá fẹjọ́ mi sùn. Ọmọ bọ̀ jẹ́ lọ bọ́ọ̀gà náà á padà sí discussion wa. Ẹ̀yin èyí sùn ní kí ni? Ah, Àdàmú. Àdàmú, ẹ̀ ṣe sùúrù, ẹ̀jẹ̀ ń ṣe lè náà.
Alamu.
Ah, bóò ni ó ṣènìyàn, kí ni ń ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ kú Èso rẹ níbẹ̀.
Owó rèé. Èsùn rẹ bò ó jáwé bó.
Èsì rẹ ọ̀rọ̀ níbẹ̀ rẹ ọbẹ̀ àrà.
Ṣé bí nǹkan ọbẹ̀ ni? Jẹ́ bá ń bẹ̀ kárí nǹkan fẹnu.
Wọ́n àrí jẹ́ ìyàwó ẹ̀jẹ̀ májèlé.
Wọ́n jẹ májèlé.
Ẹ̀jẹ̀ Wọ́n ẹ̀jẹ̀ májèlé kàrẹ́ mi ṣe.
Àwọn èèyàn rẹ lẹ́kìtì àbóǹdó ló ti wá. Wèrè já jẹ́ pọ̀nmọ́ tútù olòsì ó rí bí ẹran.
Alamu.
Ah, madamu.
Báwo ni?
Fine ma.
Mọ́tò Anjola ò sí nínú compound, where is she?
Ẹ bẹ́ẹ̀ ni, ó lóun lọ sí ọdún eégún.
What?
Kí ni Halloween party tí wọ́n máa ń ṣe mu?
Oh, Halloween.
Halloween, Halloween.
She told me.
Ẹ kí ni tí wọ́n máa ń lo mask ni?
Tí wọ́n máa ń fi máàsì sójú.
Don't worry about it.
Àwọn kan tí wọ́n máa ń pè lọ́dún agẹmọ.
Don't worry about it.
Àwòsí wàrà wọn. Ọlọ́run gbàgbé conversation wa o. Ọmọdé yàrá gbé àjọ sọ́kúnrẹ́ lẹ́ẹ̀kan kí n tó dìde. Lẹ́yìn ọdún yìí lọ́wọ́ ajé dáná ń sóògùn owó ni yóò sì gbọ́dọ̀ dá sí tó mọ̀ fáwọn áńgẹ́lì tó mọ̀ wọ́n fẹjọ́ mi sùn.
Ṣó lè jọ gbàgbéjọ tani Anjola ń gbọ́n mọ̀ ẹ̀ǹdẹ̀ ó mọ̀ pé alábòsí làwọn méjèèjì.
Ọmọ yóò lè jò tó bẹ́ẹ̀ mo ṣe ó lè tó náà. Àwọn kò mọ̀ kó lè jọ.
Ṣé ò ní kankan nù? Àwọn fóònù mi wà nù ẹ̀.
Ṣé fóònù ẹnìkan ló wà nù ẹ̀?
Kí ló ń ṣẹlẹ̀?
Fóònù ọ̀fà ọ̀fà ọ̀fà.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn olè kan ló ṣe jábàgọ̀ ẹ̀mí gbà sí sí.
Báwo?
Ẹ jábọ̀ lọ sáré tẹ̀lé wọn.
Irú náà kí ló wà nù bàjẹ́?
Àwọn fóònù ẹ̀ mi wà nù ẹ̀.
Ẹ mọ̀ kan, ẹ má wọrí, ẹ má wọrí, ẹ má wọrí.
Ó yá, ó yá, stone, ó yá, ó yá. Ó yá, stone, ó yá. I know you guys should calm down. We'll get it for you. Calm down, just calm down. Ah, olórí burúkú làwọn èèyàn. Just calm down.
Rock pẹ̀lú gbogbo bọ́kànlé lọ dìbí àlùbọ́sà tó kó gbẹ̀jọ̀ mọ́ra wọn fóònù méjì péré mo rò bá àkọ́tà máa rí gbà máa dùn tó máa jù báyìí lọ ní fóònù méjì péré.
Sí mi síra mọ́ta o, Fóònù méjì ẹnu àwọn pípù ìgbẹ́ gan o.
Mo gbé láyé mi. Ìrètí tiẹ̀ tún fi sẹ́lótèpù lẹ̀.
Can you imagine? Ah, lágbára.
Stone.
J.
Rock, kí lẹ rò pé ń ṣe náà?
Kí la ṣe?
Ṣé bí mo ti sọ fún yín pé kẹ́ ẹ má máa budá àdúgbò mọ́?
Wetin dey talk now? Kà má bùdó àdúgbò báwo? Ah, ṣé o mọ̀ pé ilé ní ma ti kọ́ mú àkọ́ tó mú ànígboro ni?
O ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa budán ládùúgbò mọ́ rárá. Wo Stone jọ gbé fún.
Àbá àwọn àdúgbò àdúgbò bá àbá kò sí nǹkan táwọn ọmọ máa jẹ́ gbòòrò tá a bá délé padà inú gbẹ́ngbòòrò gan.
Ọmọ mo mọ̀ wo ntajà bá máa jẹ èṣù ló máa ṣe. Tí n bá lọ, tí n bá padà dé, wọ́n má wọrí, jẹ́ kí n padà dé, má wọrí, mo fún mi nà án. Kí ló dé tó ṣe báyìí? Mo ń bọ̀.
Má worry, a máa bọ́ sí street nsìn fún ìyàwó.
Kẹ́mi, ọ̀rẹ́ ò yé mi. Wọ́n já báàgì mi gbà, ó ní ká máa bọ̀ nílé ẹ̀. Jọ ń torí Ọlọ́run, ṣo sure pé màá rí báàgì yẹn gbà? Ṣo sure? Because nǹkan tó wà ní báàgì yẹn wà very very important sí mi.
Mo understand ẹ gan. Ṣebí jẹ́jẹ́ náà ló ní pé ká máa bọ̀ wá sọ́dọ̀ mi. So just don't worry, calm down.
Ah, relax now. Ní kò calm down.
Kò lè yí ẹ. Àwọn nǹkan tó wà ní báàgì yẹn wà important sí mi.
Kẹ́mi, bọ́jọ́ nítorí Ọlọ́run, ibo ló ti mọ irú èèyàn bíi jẹ́jẹ́ yẹn rí gangan gangan náà?
But mo ṣe pé mo wọ́n lọ títí bẹ́yẹn náà ni. Ìkan lára àwọn alágbára ládùúgbò mi. And ìwọ náà dẹ̀ mọ̀, mo burúkú dẹ̀ máa lọ́jọ́ retí ló jẹ́ kí n máa bá wọn ṣe.
Relax now.
Calm down.
Ṣáà relax.
Àwọn akẹ́mi, kí ló ń ṣẹlẹ̀?
Jẹ́jẹ́ ṣé wàá okay?
Wọ́n wà òkè. Ṣe bí báàgì ẹ lélẹ̀?
Báàgì mi ni.
Bí a check nǹkan tó wà náà. Jẹ́jẹ́ ṣé gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀ pé check ATM ẹ náà.
Gbogbo ẹ̀ ló pé, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀.
I told you. Thank God. Ẹ jẹ́jẹ́ ẹ ṣe gan ni.
Ah, kí ló ń ṣe?
Actually, ó ṣì ń dàbí àlá lójú mi.
Ojú ẹ̀ ló ti jọ àlá, but this is reality. Hmm? Kò ń ṣàlọ́. Ó tiẹ̀ kanlẹ̀kùn kó tiẹ̀ gbọ́ bá ní kó wọlé.
But mo like position tí mo bẹ́ẹ̀ méjèèjì yìí o. Desire, o ṣé okú ìtọ́jú bọ̀dá mi. Mo rọ́wọ́ ẹ̀ lára wọn.
Hello, ẹ ṣé òun ló ń tọ́jú èmi àbí èmi mò ń tó jẹ? Ṣé o rí bó ṣe rí sìn?
Come on, baby. Just no. Actually, mo máa.
Ṣé kí ni?
It is for now. Ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n yín tí wọ́n yọ mí kúrò nínú ìdààmú gbogbo làálàá kókó jọ̀njọ̀n tí wọ́n fi mí sáàárín àwọn èèyàn yìí láwùjọ. He has been such an amazing person. Bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
It's okay, it's okay. Thank you. Ọlọ́run ló ṣe. Hmm? At the same time, bá mi dúpẹ́ lọ́wọ́ tó náà.
Pé ó gbà mí lọ́wọ́ pàmínkù obìnrin.
Bẹ́ẹ̀ni. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé kádàrá àti sábàbí wọ́n jọ máa ń rìn pọ̀ ni? I'm so happy seeing you guys together. Mo kàn wá gbàládùra wípé Ọlọ́run ò ní yá yín.
Àmín, àmín, àmín. Àdúrà yẹn mo like ẹ.
Ẹ jẹ́ kí mi wọlé. Ẹ máa lọ.
Ọmọ ẹ̀yin guys, ẹ má jẹ́ kí n parọ́ tán yìí. Fàájì tá a ṣe lánàá yẹn ó lágbára gidi gan ni o. Kí ló dé? Everybody kò sọ home training o, everybody kò ń ṣe fàlàfòlò. Ah, tí bá sọ fún yín pé mo jẹ irú ayé yẹn rí, irọ́ ni mo pa. Mo fẹ́ lè sọ pé a ṣe irú fàájì yẹn rí látìgbà tá a ti ń bára wa rìn.
Ìṣe dàbẹ̀ nípa orí inú mi. Má jẹ́ n parọ́ fún ẹ, èmi fúnra mi ó yà mí lẹ́nu, àbí bẹ́ẹ̀ ni pé mi lọ sínú pàtí yẹn rí. Ó láàdù gan, àwọn orí mi.
Mo ò rí irú ẹ̀ rí. Ó rí bẹ́ẹ̀ everybody ṣe ń ṣe fàlàfòlò.
Seriously, kò yẹ kó jọ yín guys lójú. Ó yẹ kẹ́ mọ̀ pé bí táwa three guys bá ti balẹ̀ sí, wọ́n láti lo àpàlà ń bẹ. Ibi tó bá ti làpàlà, wọ́n láti lo sákàrà, wọ́n dẹ̀ máa lo mele. So party mẹ́ta táwa three guys bá balẹ̀ sí, nǹkan mẹ́ta láti ṣẹlẹ̀ ń bẹ, àrẹ̀ láti gbọmọ ilẹ̀ mẹ́ta. Ọmọ ilẹ̀ mẹ́ta táwa bá dẹ̀ gbé délé, wọ́n láti ta lẹ́nu.
Wà á twist ẹ̀ ṣáà ni.
Ṣé mo kíkẹ́ tí mo gba nọ́mbẹ̀ lánàá yẹn? Bẹ̀rẹ̀ ọmọ nǹkan tó fọ́nì ni pé mo ti ń pọ ọmọ yẹn, ó dà ń pọ̀ ń fakọ sí o. Kò gbé kọ́ mi, as a matter of fact, mo message ẹ̀ gan, kò tẹ̀ reply rárá. Ẹ̀dẹ̀ mo pé mi ráyè kí n máa nọ́ọ̀sì obìnrin.
Irọ́, ó máa nọ́ọ̀sì ilé, kò jẹ́ gbádùn lobìnrin máa ń gbà fún.
Bẹ́ẹ̀ni.
Ó máa continue
Ẹ̀yìn bọ̀tọ̀ ọmọ tá a bá ti ń pè é, ọmọ tá a bá kán ló yẹ kóun náà pọ́n wọn lé nǹkan tí mi kàn wọ́n Ṣé ọ̀yàn ni kí ó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ ṣàkọ́kọ́ tó gbà fọ́kàn?
Ẹ máa lálùbáríkà ọmọ máa láti pè ní.
Wọ́n máa ṣàkọ́ bọ̀bọ̀ pé.
Gbogbo obìnrin ló máa ń ṣàkóso anyway. Hello. Fẹ́rànmi is my name.
Ẹ wo nǹkan tèmi ṣáà mọ̀ ni pé mo gbọ́dọ̀ rí changes lára ọ̀rẹ́ mi tó bá ṣe wedding, because ìyẹn ló máa convince èmi náà pé èmi ló kàn. Fẹ̀kàn tẹ́lẹ̀, èmi ò ní reason àti marry tẹ́lẹ̀, so mi ò ní reason àti marry the next 10, 15 years, but tèmi bá wá rí changes inú ẹ̀, òun ló máa convince pé èmi náà ló kù, àbí?
Ó ti di dandan kó rí.
Òótọ́ ló sọ, torí ara iwájú tó bá jì sí kòtò, èrò tó ń bọ̀ lẹ́yìn òun ló kọ́ lọ́gbọ́n o.
Ẹ wò, lágbára Ọlọ́run, ìkọ̀kan ni wọn ò ní jí sí kòtò.
Àmín.
Ṣé ẹ mọ̀ pé àwa obìnrin iyọ̀ ni wá ni bàbá sí ọbẹ̀ ọdún.
Òótọ́ ni. Kò sí rọ́ńbẹ́ o. Ìdí nìyẹn tí mo ṣe fi Anjola ṣe iyọ̀ ayé mi, ìmọ́lẹ̀ mi, òjìjí mi, ẹni bí ọkàn mi, ọ̀rẹ́ mi, sugar in my tea.
Oyin máa fi ṣe dúbè.
Yeah, oyin dúbè mi ti fi ń bora. Yeah, you're right.
Ló mọ.
Ah.
Oh, mo fẹ́ràn mi.
Báwo ni? Oh my God.
Ah, good to see you.
Good to see you too.
Oh my God.
Ìgbà wo ló dé láti Kútọ́nù?
Last 2 weeks.
Ọ̀sẹ̀ mi ó ti dé láti Kútọ́nù, ó dẹ̀ pè mí.
Ẹ má bínú, fóònù mi sọ̀rọ̀ ní mi ò ní nọ́mbà yín mọ́.
Èyà, mọ̀mísí ńkọ́?
Ó wà, wọ́n ti padà sí Amẹ́ríkà.
Oh, mo miss wọn. Oh, sorry. Meet fiancé mi, Anjola. Anjola.
Good afternoon.
Máa wọrí tẹ. Fún mi fóònù, ẹ jẹ́ kí n fẹ́ nọ́mbà mi.
Ìyàwó yín fine o.
Yeah, máa mind ẹ tó ṣe react yẹn jàre. Kò sí in good mood. Ah ah, o ní láti pè mí o.
Ah, mo ti miss yín bàjẹ́ bàjẹ́.
No, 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 no. It's been long. I ní láti sọ̀rọ̀, okay?
Alright.
Go take care ẹ̀.
Yes.
Darling.
Ah ah, ìyàwó wọn dẹ̀ fine, but why tó fi kí mi bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ ìfẹ́ tẹ́rí yẹn ó máa le gan o. Ẹni bá fọwọ́ yẹpẹrẹ mú.
Ìgbéyàwó, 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 ìgbéyàwó. Ojú mi ò tẹ́yìn wá ò, ọmọ mi jẹ́jẹ́. Ìgbéyàwó.
Ẹ̀yin choristers.
Mommy.
Hi, Ma. How are you, my dear?
I'm fine.
Orin lẹ̀ ń kọ fúnra yín, ó yẹ kẹ́ bá sọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ wípé lẹ́yìn wedding yìí, gbogbo rádaràda tó ṣe lọ́dọ̀ Gbénga kó má tún lọ ṣe níbi tó ń lọ o. Mọ́mí. Jẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ẹnu mi tán, ṣé o mọ̀ pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni?
Yes. Ẹ wò mọ́mí, ẹ má worry, ó ti promise wa pé iyán ti di àtúngún, ọbẹ̀ náà dẹ̀ ti di àtúnṣe, so she's gonna change, she promised already.
Bẹ́ẹ̀ni, ẹ wò, mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà wípé kò ní disappoint wa.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ìyẹn máa dá o. Ṣé òótọ́ ni?
Yes, mommy. Ma change.
Ah, that's good. All right, girls, ẹ gist mi, ṣé ẹ ti máa ṣọ yín?
Ah, mọ́mì, tẹ́ bá rí aṣọ wa. Ah, má sọ fún wọn, má sọ.
Ẹ wò mọ́mí, ẹ má worry, tó bá dijọ́ náà, ẹ má rò bóyá no, áńgẹ́lì sọ̀kalẹ̀ wá látọjú ọ̀run ni.
Jalaluwa. Thank you so much for making me a responsible man. And thank you for coming into my life. Mo wá ń gbàládùra pé àsìkò tí mo ti fẹ́ tó ti di ìyàwó mi yìí, àjọ mọ́ sí rere lágbára Ọlọ́run.
Àmín. Fẹ́ràn mi.
Yes, baby.
Kí ló ń dúpẹ́ lọ́wọ́ mi fún? No, kí ló ń dúpẹ́ lọ́wọ́ mi fún? Ṣorí, ìwọ gangan ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tó wá sínú ayé mi, tó fún mi nífẹ̀ẹ́ aláìlábàwọ́n. Thank you very much, baby. I love you.
Trust me, I love you more than you do. Oh, sorry. Oh, Blessing. My sister. Hello, Blessing. How are you? Ó ṣe kú dìde o. Ọlọ́run á dúró tì wá náà. Síbẹ̀síbẹ̀, ìwọ náà ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Yes, of course. You are free to come my house any day, anytime. Okay, yeah, kíyàwó mi. Blessing.
Hello, madam. Ẹ dẹ̀ ṣe ẹkún dìde wa. Ṣé mo kọ́ tí mo wá fẹ́ sọ fún yín báyìí? Ṣé rí gbogbo tẹ̀gbọ́n-tàbúrò tẹ̀yìn àtọkọ mi jọ ń ṣe ńgbà tá àti wedding? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó mọ̀ bẹ́ẹ̀. Yes, ẹ jẹ́ kó mọ̀ bẹ́ẹ̀ torí pé kí ni abẹ́rẹ́ ti ní okùn dì. Tẹ́ ẹ bá fẹ́ ṣorí burúkú, tẹ́ ẹ bá fẹ́ kú ikú òjijì, tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí gbogbo nǹkan tẹ́ ẹ ti fi àárọ̀ ọjọ́ ayé yín tẹ́ ẹ ti fi kójọ kó dàrú lójú ẹ̀mí yín, ẹ jọ̀ọ́, ẹ tọrọ lẹ má kọ̀kọ́ mi mọ́, abẹ́rẹ́ ti lókun dì.
What's all this? Ah. Ṣé mi ti ṣe mistake báyìí? Really? Babe!
Cause even the most careful falls victim. Àhúnjọlá. Owú jíjẹ lè ba nǹkan rere jẹ́.
Ó ga ọ̀ látọjọ́ bá ṣì rí àtẹ̀dẹ̀ wá rojú yín lẹ́wọ̀n. Ee, báyé ṣe rí náà nìyẹn.
Àwọn ìwọ fílẹ̀ ń tiẹ̀. Ó mà ti gba Ọlọ́run gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà ẹ̀. Ó rí pópa street tì nítorí pé ó dẹ̀ ṣe wedding.
Obìnrin mọ tó ṣẹlẹ̀ tí wọ́n ti wọ́n tó ń dùn mí sọ pé kí ló dùn mí. Ó ti gbàgbé wípé street láyé wa tó ní kan mú lọ́tún tó tún ronú lọ́sì bí ní lọ́ọ̀tún máa sọ.
Nǹkan tí ò yẹ yín guys ni pé gbà fún múrí nílé, ó ní gbà fún gbàdà lóko. Mo kàn ń try láti play safe ní nǹkan tí mi lè gbà kémi náà má ṣe fún ìyàwó mi, okay? Ẹ kàn fi mí lẹ̀ ní gentleman tí mo ra jẹ́. Excuse me, ẹ̀jọ̀ sáré ìsàrà mi. Ah!
Ṣùgbọ́n nǹkan tó rẹ̀ sọ.
Mo ń gbọ́, mo ń gbọ́, ọ̀rẹ́ wa ni, mo ń gbọ́.
Baby, mi mọ̀ pé good man báyìí ṣì wà ní planet tàwa yìí o.
Kò sí good man kankan, ọmọ tó ṣe nǹkan tó ṣe yé mi.
Ọkùnrin gidi ni máa yìí o.
Can you please calm down? Can you just allow me to talk? Ọmọ tó ṣe ni wípé torí pé ó ṣe màrí mọ́tò ọkùnrin bá ṣe màrí, ọmọ ṣe àwọn òbí mọ́tò tuntun tó ṣe rà ní tó ń ṣe nìyẹn, ó sì ń ṣàkí ẹ̀ ni.
Owó tí ẹ máa dà lóhùn, òun ló lose. Torí pé ó ṣẹ̀ṣẹ̀ marry ní gbogbo kíní ṣe ń gùn. Sórí èmi o, in the next 10, 15 years, èmi ò ní ṣe wedding. Fóònù ẹ̀ náà lọ. Mi ì ní ṣe wedding kankan. Ó mọ̀ mi, báwo lè mọ̀ mi, ṣé màá jẹ́ kóbìnrin kan máa control mi ni? Kò sí máa ẹ ṣé ó ṣe màá má rí sí èèyàn kan máa sọ fún mi pé kí tètè máa bọ̀ nílé, èèyàn kan fẹ́ ṣe kíní kan.
Oh my God.
Kí ló ṣẹlẹ̀?
Fóònù mi ti ring now.
Ó ti ring gan, ó ti ring gan.
Ẹ bá ti pè mí now.
Ohun à ń tọ́lẹ̀tì náà, ṣó possible kí wá pè ẹ́ ń bẹ́ẹ̀?
Ìyá ẹ̀ ló ń pè mí. Ìyá ẹ̀ ló pè mí. Oh, kò gbé kọ̀. Ẹ bá ti pariwo mi lẹ́ẹ̀kan now. Darling, I'm sorry, pick your call.
Kí ló ṣẹlẹ̀? Ṣebí ìyàwó ẹ̀ ló pè ẹ́.
Ẹ wò yín guys, máa ní láti délé, ó ti ń bínú nìyẹn.
Bá ibo ló ń lọ ilé wo ṣe bá ṣe ń lọ sinimá fẹ́ lọ wo fíìmù.
I'm sorry, I'm sorry guys. A máa roll jáde níjọ́ mi ṣe bọ́. Ẹ máa please.
Bó à ń jáde.
Bọ́ no ń lọ jàre.
Brother, bọ́gà bí mo sọ ni.
Àwọn good man, responsible husband.
Ṣé o ti rí nǹkan tí mo sọ ọ̀rọ̀ márèjì ló délẹ̀ yìí o? Ṣé tèmi náà bá máa rí bí ọ̀kan ṣe máa ní kí n máa bọ̀ nílé nìyẹn?
Ó ń pariwo, ó ń pariwo.
Mo tún ti ń pariwo báyìí.
Ọmọ tó ṣẹlẹ̀, nǹkan ṣe bọ̀bọ̀.
Nǹkan ò ṣe é.
Àǹtí mi, ẹ káàsán. Mọ́mì náà rán mi sí yín, wọ́n láwọn ti pè yín.
Bọ̀ màmí, mo rò pé mo ti sọ fún yín wípé mi ò fẹ́ anything family nínú ilé ọkọ mi. Ah, mọ́mí, ẹ ní láti rí idiot tẹ̀rọ sí mi. Ẹ bẹ́ẹ̀ bá bó ṣe múra ní ọ̀hún, ṣé fẹ́ wá sẹ̀dí ọkọ mi ni? Ok, mọ́mí, mo ti gbọ́ yín.
Hi, baby.
Ẹ káàsán sir.
Yeah.
Yes, sir.
How are you?
I'm fine.
Ó tún kọ́kọ́ mi. Jáde síta jọ! Etí ń dùn ẹ̀, mo ní kò jáde síta. Jáde síta, ìrí fúnra mi máa pe mọ́mì. Mo ní kò jáde! Ah!
Oh, okay.
Darling Kule. I'm sorry, mo miss call ẹ. So, tí n ṣe rí call ẹ náà ni mo ní kí n máa rush bọ̀lé. I'm sorry.
Nígbà tó ti sọ fún mi, tó ti sọ fún mi pé ìwọ àti àwọn ọ̀rẹ́ ẹjọ́ fẹ́ jáde. Ìgbà yẹn mo ti mọ̀ pé òṣì lẹ́ ló máa ṣe. Mo ti mọ̀ pé orí burúkú ni wà àti wọ́n àtàwọn ọ̀rẹ́ lẹ́nu ọjọ́ ṣe ibi tó ti ń bọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, èmi bí ẹ, ò bí nǹkan ti tèmi. Mo mọ̀ tó bá yá ń sìn, ẹ máa sọ pé obìnrin burú, tó bá yẹ ẹ lọ máa rí àwọn kan tí ò jẹ́ kẹ́ ní ìsinmi. Àbí bẹ́ẹ̀ kọ́, ó fẹ́ràn mi. Jẹ́ ìgbádùn mo máa gbádùn. Má jẹ́ ìgbádùn dẹ̀ ni ò ní gbádùn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ó ga o. Kò sí nǹkan tó dáa tó kíyàn rí ọkọ gidi, ọkọ alálùbáríkà tó ń take care ni. Àbá Àǹjọ́lá kọ́, ẹ̀wọ̀n Àǹjọ́lá bó ṣe fine, bó ṣe fresh.
Ọ̀rẹ́ mi, tí nǹkan mi bá wà lẹ́yìn fresh, òun là bá pe Àǹjọ́lá. Àbúrò bó ṣe posh.
Àǹtí Àǹjọ́lá, ṣé bọ́ọ̀ là ń bá sọ̀rọ̀?
Ẹ wò, ẹ má bínú, mo ṣì kàn lọ́wọ́. Ọmọ Blessing yìí ṣá.
Hey, baby. Sorry, guys. Ẹ kú jókòó.
Yes, sir.
Baby, how are you? Mm. Sorry, guys. I have to go now. I'll see you guys later.
No problem, sir.
I take care of Darling,
Yes, sir. Thank you.
All right.
I have to go, okay?
Okay.
Angela, kí ló dé tó ń tún fóònù ọkọ ẹ̀?
Ayé àmàdà o, why you doing that? You don't need it. Ṣé ìwọ mọ̀ pé obìnrin tó bá ń tún fóònù ọkọ ẹ̀ kò lè nísìnyí?
Yes, nítorí pé ẹni tó bá ń tún ìfún ọ̀nù, oríṣiríṣi òrùka ló máa bá ń bẹ̀. Kí ni problem ẹ̀?
Ẹ wò, kò lè yé yín. Ọkọ wọn lóde lọ́pọ̀lọ́ ṣe gbé tiẹ̀ pọ̀n. So, kí lẹ fẹ́ jẹ?
Ebi ò pa mí o.
Yeah, I'm fine. Ebi ò pa yín.
Lọ́ba ẹwà Àǹjọ́lá fìwà kẹwàá rẹ̀ o. Kí ló jọ ẹ lọ tó lè fi jólẹ̀? Is this love or infatuation? 'Cause even
Jẹ́jẹ́, ọ̀rọ̀ Bíbélì ni mo fẹ́ ká tẹ̀lé tó sọ wípé tó bá jẹ́ ojú ọ̀tún ẹ̀ ni kò ní jẹ́ kó rí ìjọba ọ̀run wọ̀, kò yá yọ. Sórí, there is this lady tí ó jẹ́ kí n gbádùn ọkọ mi. Ó ń ní mí lára. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi mú kúrò nílẹ̀.
Jẹ́jẹ́, Jẹ́ kí lady yìí understand wípé ọdẹ ikú nìkan ni ológìní lè ṣe. Lóòótọ́ àlejò ọmọ líle, àmọ́ tó bá ti nípa tí ń pààyàn àti mú ẹ̀mí, count me out of it. I'm not in.
Stone Rock, ó mọ̀ pàrọ̀ǹgùn má ti di ni wá kókó bí ọ̀tá. Iṣẹ́ líle, ọmọ líle náà máa fi ràn.
Na so, baba. Anything for the money. Me aba me I game pa, I dey inside. You no making money, e no dey make sense.
Okay.
JJ, are we good to go?
Ìwọ fún wa ní details káwa lè fún ẹ ní price.
Àwùjọlá ìwà lọ́ba ẹwà.
Yes, my dear.
Ìwà kẹwàá ẹ o.
Èmi ò mọ̀ bóyá ò ń gbọ́ mi dáadáa o. Mo fi Ọlọ́run ọba bẹ̀ ẹ́ ni. Mo mọ̀ pàlà máa ń gọ̀ ńgbà míì. Ṣùgbọ́n ṣó wá yẹ kó tàpá sọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ? Lóòótọ́ àlá gọ̀, ṣùgbọ́n nígbà míì ìran ni àlá máa ń jẹ́ fún wa. Ọmọ ẹ ò ní dà ẹ́ láàmú o, má dà mí láàmú, mo fi Ọlọ́run ọba bẹ̀ ẹ́ ni. Má bá ẹnikẹ́ni jà ní wákàtí àti ọ̀wọ̀ yìí. I know. Ṣó ti gbọ́? Ṣó mọ̀ pé ìwọ púpọ̀ náà ni? Ọmọ ẹ ò ní dà ẹ́ láàmú, má dà mí láàmú o.
So mi ò really rò pé area gan ló yẹ kó gbalẹ̀ sí. Better area zone àwọn àdúgbò èkó tẹ́tí develop.
Oh, area yìí ló pè mí. Àgbà tí mo ti dé láti Kútọ̀nù báyìí, mo wò pé ṣorí kéèyàn lọ máa gbé láìláńd gbogbo yẹn, ó dọ̀. Èkó yìí wàá sáré fọṣọ, wàá sáré pọnmi, wàá sáré wẹ̀, gbogbo tó fẹ́ ṣe bọ̀ máa sáré sáré sáré. Torí ẹ̀ mo ṣe rọra wò jẹ́jẹ́ mi pé mo sì dẹ̀ ní pẹ́ láti Amẹ́ríkà.
Mo ṣá tó bá sọ bẹ́ẹ̀, that bed is still better than nothing.
Hello mọ́mì, hello, ṣé ń gbọ́ mi? Ah, ẹ wo, wọ́n ṣẹ̀ṣẹ̀ kidnap Blessing sin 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 ni. Blessing ọmọ yín tá a ṣe jọ ń rìn lọ́sìn, wọ́n kidnap ẹ̀ ń sìn yín, mi tẹ̀wọ̀n bí i kidnapper níwọ̀n àbí nǹkan. Bẹ́ẹ̀ ni mà ní estate yín. Mọ́mì, ẹ wá kan ṣe sí o. Ah, tẹ́ bá rí bí mo ṣe sá eré fẹ́lẹ́ dá. Mọ́mì, ẹ wá kan ṣe sí, ẹ wá kan ṣe sí.
Ẹ jọ̀ọ́, mi mọ nǹkan tí mo ṣe, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, mi mọ tí mo ṣe, please save my life, please, ẹ jọ̀ọ́.
Ah, Jay, ṣé ṣùgbọ́n nídìí kan tá a ṣe yìí? Ara mi ń gbọ̀n tí mi wà níbí báyìí. Ah, my conscience dey judge me. Ìyẹn lélẹ̀ láì ṣe ẹranko.
Jọjọ.
Ọmọ alaye. The Rock, o need láti máa panic. One spanner lost leléyìí náà. Gbogbo wa la mọ̀ pé a máa kú. Everybody ló máa kú lọ́jọ́ kan. Àwa náà máa kú lọ́jọ́ kan. Bọ́lọ́run ṣe kọ tiẹ̀ nìyẹn, bó ṣe kọ tiẹ̀ látọ̀run nìyẹn.
Bàbá, ṣára ti ṣáà ti wọlé ṣá, ìyẹn owó ló ṣe kókó fèmí o.
Ọmọ, aláàtì ti wọlé ká tó pa.
Ó ti balẹ̀.
Ìwà tó wó ṣá.
Nígbà tó o ti ṣetán àti jẹ́wọ́, mo like ẹ̀, máa ń like kéèyàn lágídí kó rò pé mo fẹ́ dá ìtàn. Jẹ́ kí n sọ fún ẹ. Èmi náà máa ń like ẹni tọkàn ẹ̀ bá le. Màá wá jẹ́ kó mọ̀ wípé ibi tó wà ẹ́, ilé tí wọ́n ti ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ni. By the time tí máa ní kó fọ́ ẹsẹ̀ méjèèjì, tí yẹn ò kọ́kọ́ wúlò fún ẹ mọ́, màá wá ní káwọn boys mi bá ẹ ṣeré. Wọ́n á kọ́kọ́ hang ẹ. Tó bá face drilling fún bíi 20 minutes, nígbà yẹn ló máa mọ̀ pé there is another life after life.
Officer, ẹ wá, àmọ́ ti fẹ́ jẹ́wọ́.
Sórí èmi mọ̀ pé iṣẹ́ tí wọ́n rán ikọ̀ ẹ ló jẹ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Good. Má wulẹ̀ fìyà jẹra ẹ. Just tell me, ta ló rán ẹ?
Angela, ọmọ Mrs. Coker.
You say?
Hello? Yẹ ta ni mò ń bá sọ̀rọ̀? Blessing ṣe kí ni?
Calm down.
Ìtorí ọ̀bẹ ọwọ́ mi, ẹnìkan máa pa ẹnìkan láàárín èmi àti ẹ.
Just calm down.
Calm down kí ni?
Explain.
Kí ẹ ní
I am begging you. I'm begging you.
Bẹ́ẹ̀ni ìbọn náà jọ.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Please, I'm Detective Ifejide from State CID.
And I am Detective Jamiu.
Ẹ jọ̀ọ́, yín ní Mrs. Angela Coker. Good, you are under arrest.
Under arrest? Sorry, for what? Ẹ jọ̀ọ́, èmi ni ọkọ ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní láti tẹ̀lé wa dágọ̀ọ́ wa báyìí nítorí pé wọ́n fi ẹ̀sùn apànìyàn kàn wọ́n.
Èmi ò ṣàpàyàn.
Kò ń ṣàpàyàn sá.
It's okay. Now I can confirm you are indeed a real killer.
Yeah.
Pẹ̀lú situation tí mo bá yín yìí.
With this.
Ẹ máa wo eléyìí, please. Ẹ na kàn ní misunderstanding kan, I'm try láti sort it, so by the way lọ́rọ̀ eléyìí, ẹ jọ̀ọ́.
Okay, I'm sure you know JJ.
JJ.
Baby. Ṣọmọ ẹni tó ń jẹ́ JJ ni?
Move it, please.
Hello, can you please make a move?
Lọ.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe ẹ̀kọ́ lè dá lókè nǹkan change, ẹ jọ̀ọ́.
No.
Hello, this way.
Tẹ́ bá fẹ́ mọ̀ sí, ẹ wá bá alágọ̀ọ́ wa, Icon Police Station.
Wọ́n máa ti mú mi lọ.
Hello.
Wọ́n máa ti mú fẹ́ lọ.
Máa tẹ̀lé wọn, tẹ̀lé wọn.
Can you imagine?
Èmi ni bọ́dá mi, bọ́dá Túnjí, ẹ gbà mí, ẹ gbà mí, ọmọ yìí ti kó bá mi. Mo ti ń lọ police station báyìí, wọ́n ní ṣe ló pààyàn. Ọkọ̀ ìyá mi náà, mi ò kọ́ tó sún débẹ̀. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, mi ò lẹ́nu mi, ẹ ṣàánú mi. Ó dà, ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì yín. Alamu! Alamu! Ah! Alamu!
Yes, ma. Kí ni?
Ẹ ó ti yà wẹ̀rẹ̀ ni.
Tẹ̀sí ń pè mí náà, kí ni blow yẹn, kí ni tọ́lẹ̀tì ó wà?
Shut up! Ṣí gate fún mi!
Ẹ kò sí sí màmá sí ò sí tẹ́ ẹ fi.
Nonsense! Ṣé o ṣorí ibú ṣá? Mo ní ọmọ mi ṣí gate! Orí ẹ ti burú lọ́nu ẹ.
Ẹ tó bá jẹ́ tó bá jẹ́ last man ní fún ní problem.
Ìwọ dúró síbẹ̀, mo máa gba ẹ́ sìn. Wàá mọ̀.
Àbí ṣé kì í sáwọn road safety wọ́n láwọn èèyàn tẹ́ lè pé.
Máa kọlù ẹ́ sí ojú ajá.
Ẹ gbọ́rọ̀ sí yàn lẹ́nu náà ni wọ́n láwọn èèyàn aláùsà. Ẹ ṣe sùúrù ọmọ àwọn ẹ dákun o. Àwọn sẹ́tù kínní. Ṣé níwà pé èèyàn ti fún yín ni bí mo bá délé kò yìí. Màdàmú, ẹ̀gbọ́n kan jẹ́ bọ̀dá sọlá tẹ́ ẹ bá dára ọ̀sá pọ́sì mi ni wọ́n. Ẹjọ́ yé wọn àwọn ìwé tẹ̀ ní. Màdàmú, wọn ò ní gbọ́ púpọ̀ lọ yín. Ẹ sábẹ̀rẹ̀ bọ̀dá sọlá tẹ́ bá ti dá láwùsá. Màdàmú, ìyọ̀n bẹ́ẹ̀ tí ẹ ṣe wọ́n ṣe báyìí. Ẹ fẹ́ gbọ́rọ̀ sí yàn lẹ́nu. Ṣé mo wá jẹ́ bí ìkókó? Ṣé mo jẹ́ bí ọmọdé inú ayé mi náà pọ̀ gan? Ló jẹ́ máa ń ṣe báyìí gan náà. Bóò ni?
Àlàmú.
Ilé ọmọ ọ̀dọ̀. Ah, sorry Deborah, má bínú. Ọmọ ọ̀dọ̀ mọ́ mi lẹ́nu ni, má bínú.
Ó máa sú mi bẹ́ẹ̀ yìí o. Ó sú mi.
Pẹ̀lẹ́. Ẹ dákun, kí ló ṣẹlẹ̀ tí màdàmú kan sáré káàkiri?
Ó sú mi o. Mi kà mọ́ra yóò ṣẹlẹ̀, ó sú mi.
Wọ́n kàn sáré kí ó yóò yí ọ, kí ló ṣẹlẹ̀?
Ee, ọ ní ọmọ rẹ̀ ó gba kọlù, ọ̀hán ọmọ rẹ̀ pànà.
Ọmọ màdàmú pààyàn.
Ee, ó pànà.
Kí tiẹ̀ ní wọ́n ṣe àwọn ọmọ yìí gan náà. Ọmọ yìí ń dójú tì wá. Ojoojúmọ́ ni wọ́n fẹjọ́ sunu lé pé ọ̀daràn ọ̀daràn. Àkúkú bí kí wàá ní tí wọ́n gbóra dáadáa ní ìsìn. Ọmọ yìí ò tiẹ̀ já gbádùn ládùúgbò yìí. Ń dójú tì wá. Dákun, bó ló ṣe wá ṣẹlẹ̀ gangan náà?
Ee, èyí mi o. Ìṣàrí pé iye rẹ̀ gbọ́ kọlù, ọ̀nà ọmọ rẹ̀ pànà, òun ìmẹ́jú sá lọ o.
Ẹ ó ní
Ó gba kọlù, ó ká lọ.
lónà wèrè ń ṣe ọ ni, adìẹ sọ sí ọ létí ni. Látọdún tó o ti wà lẹ́kọ̀ọ́, ọ wàá gbọ́ èdè Èkó. Èdè kò mọ̀ ń sọ yìí, ṣé bí Island ní jáde lẹ́nu mi? Ọ gbèdé Island rárá ni.
Èmi rò pé ṣe tí mẹ́ẹ̀ jà wọ̀.
Kí ni ṣe tí mẹ́jà dúnà dúnà ṣe sùúrù náà ṣe sùúrù náà ṣó gbọ́ àjà?
Mi ní
Ìwọ tó tiẹ̀ ìwọ tó gbọ́ Lẹ́kì ló gbọ́ àjà. Ibi Island ní jáde lẹ́nu mi dáadáa yìí. Ọ wà lẹ́kọ̀ọ́, ọkàn ṣe dáadáa orí burúkú káàkiri.
dé ẹ̀ka island.
Dúnà sọ gbọ́ Ṣàngó tẹ̀dó.
Mi mọ̀ ẹ̀yẹ kọ́lẹ̀ o.
So gbágun.
Wọ́n mọ yìí, tí wọ́n mọ yìí, sórí ibi tó bá mi dé, sórí ibi tó bá mi, sórí bó ṣe kó bá mi. Mo bẹ̀ ẹ́, mo rọ̀ ẹ́, mo pè é kọ̀kọ̀, mo pè é gbagba, mo ń bẹ̀ ẹ́ lójoojúmọ́, àfìgbà tó fi tiẹ̀ kó bá mi. Sórí ibi tó bá yé mi dé báyìí, sórí ibi tó bá mi dé, àti àárọ̀ ni mo ti wà lórí ìrìn. Kò síbi tí mo ti wọ̀, kò sọ́fíìsì ẹni tí mo ti wọ̀, kò sẹ́ni tí mo ti kúnlẹ̀ fún látàárọ̀. Mo dẹ̀ sọ fún ẹ o, ṣó o ráyé ẹ? Sórí ibi tó bá rẹ dé, ibi tí àgbà bá jókòó sí, nǹkan tó bá rí báyìí, bọ́mọdé bá gun àkàbà kò lè rí. Wọ́n ti ní murder case ni. Tí o kò sí anybody tó fẹ́ bá wa dá sọ̀rọ̀ murder case. Òun lọ court níjọ́ Monday. Ó dà, tó bá lọ court, kí ló máa gbẹ̀yìn ẹ? Life imprisonment.
For manslaughter, life imprisonment. Ẹ̀yin lọ́mọdé ààrẹ, kí ni mo ṣe fún ẹ? Anjola, kí ni mo ṣe fún ẹ?
Mami, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má fi mi sílẹ̀ báyìí. Ẹ wo, mo promise you, mo máa change. Mi ò ní jowú mọ́. Mi ò ní ní kọ́ lọ pààyàn mọ́. Mo fẹ́ jẹ́, ẹ má fi mi lẹ̀ síbí báyìí.
Kí ni mo fẹ́ ṣe? Ta ni mo fẹ́ lọ bá? Àtàrọ̀ ni mo ti ń rojọ́ sọ̀rọ̀ tí mo sọ látàárọ̀ tó gbọ́. Èyí tí mo fẹ́ sọ sí lọ́ṣẹ̀ṣẹ̀ máa gbọ́. Ah! Ìyà jẹ mí.
Even the most careful first victim. Àǹjọ́lá, bó bá ṣe tìyẹ ní tìyẹ náà ló máa jẹ́. Owú jíjẹ lájẹjù lè ba nǹkan rere jẹ́. Obìnrin ni ẹ ò sì fẹ́ gbélé ọkọ o. Jọ̀wọ́ ṣe jẹ́jẹ́ o. Sùúrù ńlá ló yẹ kó ní o. Gẹ́gẹ́ bí aya rere. Torí bẹ́ẹ̀ ní ti rí ọ̀la orí bẹ́ẹ̀. Ló mú babaláwo dífá ọ̀rọ̀ run. Ìdà tó bá bá kọjá o. Yóò máa sùn ta o. Ọ̀rọ̀ ìfẹ́ tẹ́rí yẹn ó máa le gan o. Ẹni bá fọwọ́ yẹpẹrẹ mú a máa jẹgba o. Ṣẹ̀mí ń bí ẹ ṣóun lóògùn ọ̀rẹ́. Ohun tí ó dá ẹ lójú jàre má máa fi hùwà o. Torí bóbìnrin bá jowú títí títí o, bí ó bá para rẹ̀ á máa pọkọ o. Àìní sùúrù ẹni àsàrè ẹni dẹ̀bi o. Owó àjẹjù a máa pàfẹ́ lẹ́kún. Bífẹ́ bá tiẹ̀ máa bínú, kò yẹ kó bínú tán o. Sùúrù tó péye ṣóun ló yẹ kóbìnrin ní o. Ẹ má fojú ọwọ́ ṣiṣẹ́ kẹfẹ̀yìn ọwọ́ dànù. Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o. Obìnrin ni ẹ ò sì fẹ́ gbélé ọkọ o. Jọ̀wọ́ ṣe jẹ́jẹ́ o.